Kó tún sí mọ́. Òun ló lè ṣoore fún ẹ̀dá ẹ̀ o. Ẹ̀rí adáni má gbàgbé lọ́lọ́run tàwa. Ọba tó tọ́jú òṣùpá tó fi síbí kan kò tọ́nà. Ìgbà tó wáyá ó tọ́nà ìmọ́lẹ̀ yẹn dé. Ìgbà ìràwọ̀, ìgbà stars, ìgbà ìràwọ̀ kò lè mọ́lẹ̀ tó òṣùpá. Ìyẹn níbi gíga tó gbé mi sí àmì rá. Oore ọ̀fẹ́ tó fi sínú àyà mi náà. Màá ka kúrò jọ, mo tún fẹ́ kó ṣe àlékún. Lẹ́yìn Ọlọ́run kò tún sí wọn. Òun ló lè ṣoore fún ẹ̀dá ẹ̀ o. Ẹ̀rí adáni má gbàgbé lọ́lọ́run tàwa. Bàbá wa lóhùn mọ́tà, bàbá mi ò tó pè é lórúkọ. Bàbá mi Sheikh Razak Igwe, bàbá mi hàn lóríire. Ẹ wò, ọba tààlà ló wá sọ yìí dèèyàn ńlá. Àwọn alákòókàlákò wà lò lára. Wọ́n làkàkà láti wádìí ọ̀la tẹ̀lá. Láláì dẹ̀mọ̀ kórí ọlọ́lá lẹ́gbẹ́ wáyé. Ìdí eléyìí ni wọ́n fi wá àdìdí ogun.
Wọ́n ṣoògùn
nítorí pé ọ̀rọ̀ yìí gún. Wọ́n wá fi gún jòògùn, wọ́n sì tán làágùn. Ká máa fọ̀rọ̀ gùn, gbogbo wọn lẹ ó jẹ Ramadan, Ramadan, oṣù àpọ́nlé.
mógún.
Ramadan, Ramadan, oṣù àpọ́nlé. Oṣù àwẹ̀ Ramadan náà yìí tó bá wà láàyè. Ẹ̀mí sì wá ṣe púpọ̀ lọ́la mú ọmọ. Ó má dùn wá ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san rẹ̀. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé. Oṣù àwẹ̀ Ramadan náà yìí tó bá mi láàyè. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la mú ọmọ. Kó má dùn mí ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san rẹ̀. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé o. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé. Oṣù àwẹ̀ Ramadan yìí tó bá wà láyé. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la fún ọmọ. Kó má dùn mí ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san rẹ̀. Ramadan, Ramadan, oṣù àpọ́nlé. Oṣù àwẹ̀ Ramadan yìí tó bá mi láyé. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la fún ọmọ. Kó má dùn mí ní ládàá ẹ̀
kó ṣe ẹ̀san oore.
Oṣù àwẹ̀ Ramadan yìí ṣe bá wà láyé. Oṣù àwẹ̀ Ramadan yìí ṣe bá mi láyé. Máa gbìyànjú ṣe púpọ̀ pé káwẹ̀ yìí tó tán. Ládàá àwẹ̀ pẹ̀lú àdúrà pẹ̀lú ìrun kíkí. Ẹ̀san ìtọrẹ àánú náà bọ́lọ̀ ọba ńlá. Ọba ìlàyé aláwòrán kò lè ṣẹ̀san rẹ̀. Ramadan, Ramadan, bàmí olórí rẹ̀ gbé.
oṣù
Bàbá lálùbáríkà ẹni ẹṣẹ́ mo dúpẹ́.
Èmi á ṣe púpọ̀ lọ́la mú ọmọ.
Ó má dùn mí ní ládàá ẹ̀ ó ṣe ẹ̀san. Ó ṣàwẹ̀ yìí ní fárídò, dandan làwẹ̀ yìí jẹ́ fún mùsùlùmí pẹ̀lẹ́ ọ̀ tó bá gbàgbọ́ wípé bọ́lá omi dá wá níjà pé ká lè sìn ó ní. Ẹni ò gbà Ramadan yìí tó sì sọ wípé Ọlọ́run ó kúkú róró débi àwẹ̀ ní dandan. Tó lóun lè bá wá dáná tó lóun lè wá kú. Wà láì kò gbàgbọ́ yé ẹ̀sìn ẹ̀ tètè fi yé. Ẹni ò gba Ramadan láìsí dá lórí. Ìdí pàtàkì tí Ànábì Muhammadu ti sọ. Àbí nínú Kúránì ọ̀rọ̀ lọ́hùn tó pé wà láì kò sáforíjì yóò jẹ́ gbèsè sán lọ. Ramadan, Ramadan,
oṣù àpọ́nlé.
Oṣù àwẹ̀
Ramadan yìí tó bá mi láàyè. Ẹ̀mí tèmi á ṣe púpọ̀ lọ́la
lọ́la mọ́ ọmọ. Kó má dùn yín ní ládàá ẹ̀.
Ó ṣe ẹ̀san oore.
Bó ṣe kọ́ lákàwé bẹ̀rẹ̀ àníyàn tí mo ń ṣe. Àlàó máa sún wọn làkàfàkì fírílì. Mọ̀ kọjá ń tó wà mọ́ àrìtàn. Tàbí kì í sọ pé bí sọmi ìkájìnà wáyé tún. Bí sáré Ramadan lánìyàn tí máa ń dà. Oṣù àwẹ̀ Ramadan yìí ṣe bá wa láàyè. Bó Wà láàyè. Ó ẹ̀mí tèmi aṣọ púpọ̀ lọ́la fún ọmọ. Kó má dùn wá ní ládàá ẹ̀ kó ṣe ẹ̀san rẹ̀. Ramadan Ramadan oṣù àpọ́nlé. Oṣù àwẹ̀ Ramadan yìí tó bá wà láàyè. Ẹ̀mí tèmi aṣọ púpọ̀ lọ́la fún ọmọ. Kó má dùn wá ní ládàá ẹ̀
kó ṣe ẹ̀san rere.
Ọ̀rẹ́ àbábíkà ya Ramadan. Mọ̀rí àbábíkà ya Ramadan. Mọ̀rí àbábíkà ya Ramadan. Wànà ànádà ìmọ̀ àbùkù náà. Wànà ànádà ìmọ̀ àbùkù náà. Bóyá ìlàlùjọ fáwọn olólùfẹ́ wa òde. Màmá Awalu, ambassador, ìyá Adéní kò tuntun dé ìlàlùjọ fáyé. Kèyí sùn tó sọlọ́wọ́ orí mi olówó orí òde ọkọ rámọ́tà láyé mi ọkọ mi mọ̀ ń yẹ o. Ẹgbẹ́ kalẹ̀ níbẹ̀ yẹn kèyí sùn tó sí. Ọ̀tá ò parí. Ohun tó dára lára ẹ̀kọ́ gbìyànjú àti wá ohun tó bàjẹ́ sára tiwọn. Nítorí èèyàn bí rẹ̀ṣọ̀ wọn nínú olóríire kèyí sùn tó èèyàn làbúgbàgbé káfíńsẹ̀ kan sí. Ohun tó dára lára ẹ̀kọ́ gbìyànjú àti wá ohun tó bàjẹ́ sára tiwọn. Nítorí èèyàn bí rẹ̀ṣọ̀ wọn nínú olóríire èèyàn làbúgbàgbé káfíńsẹ̀ kan fún. Wàsíkú kúlíkì sábì ìdírísà ìnáwó kánà sóde kọ̀nà wíyà wàrọ̀fà káwọn má kánú àlíyá àbúbákà ọkọ̀ rámọ̀sà ọkọ̀ òde wàrọ̀fà náà ọkọ̀ nàlíyà kò má ṣàmì òkè òkè lọ́lá ẹ̀ ó má rè kò ní jábọ́. Ohun tó dára lára ẹ̀kọ́ mi àti wá. Màmá mi rámọ̀sà láyé mi nítorí olórí láàfin àyà Adéyẹmí kò ní bàjẹ́ láyé láyọ̀. Ajirazaki olórí Amiru ṣiṣẹ́ àkìkí Ajásàrò kí gbogbo ni mo kí o. Bàbá mi alóhùn mọ́tà. Ẹ wo àná kíra bàdà lè máa rí fà. Má jẹ́ kó jẹ́ sí bàbá o. Afá mi olóyin ẹ wo ó ti rí ṣe kò má rí ṣe mọ́ o. Àmì Ọlọ́run máa fi ṣàdánwò fún un. Àná kíra bàdà lè máa rí fà. Alájà rámọ́. Bàmí ṣé olóríire àfáàmì yàsín gbogbo ìmọ̀kí o. Àná kíra bàdà lè máa rí fà. Àná kíra bàdà lè máa rí fà. Má jẹ́ kó jẹ́ sí bàbá o. Ọlọ́wọ́ bọ̀ ó sì rí ṣe kò máa rí ṣe mọ́ o. Àmì Ọlọ́run máa fi ṣàdánwò. Ọlọ́run má pọ̀ bàbá. Ibi gíga la wà yìí o, ibi gíga láàyè wá, lókèlókè là ó máa lọ.
Ibi gíga láyé rẹ̀.
Lókèlókè là ó máa lọ.
Ibi gíga láyé rẹ̀.
Afá mi Yàsín.
Ibi gíga láyé rẹ̀.
Ẹ ò bó ṣe ń lọ kò ní dúró.
Ibi gíga láyé rẹ̀.
Òbí rere.
Ibi gíga láyé rẹ̀.
Ọmọ Àjàó.
Ibi gíga láyé rẹ̀.
Bó ṣe ń lọ kò ní dúró.
Ibi gíga láyé rẹ̀.
Bàbá bó ṣe ń lọ kò ní dúró.
Ibi gíga láyé rẹ̀.
Ṣéun mi olórí ire o.
Ibi gíga láyé rẹ̀.
Igbó ní
Ibi gíga láyé rẹ̀.
Torí ẹ̀ ibi gíga tọ́sàrò ìpẹ́ òlédè láti bá ẹ̀ ṣe kò tán. Oníjàbọ̀ àfi tó bá èèyàn tí kì í sọ lọ́hùn ẹni sókun ló lè sùn. Ṣàgẹ́gẹ́ mọ́ wọn lọ́hùn tó sókun ló lè sùn.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. شهر لأمة طه وهو رمضان Ṣáàrò rídọ̀ wà náà mi wà wà Ramadana. Ṣáàrò rídọ̀ wà náà mi wà wà Ramadana. Ajíkọ́ mọ́ndà Àyìndé Aláìndé bàbá Yétúndé Diamond son of Ìlọrin aláṣọyéèdè ló tún dé kòbókò fáwọn olórin tí ó mèdè kòbókò fáwọn olórin tí ó mèdè olóko tó lórin kódékódé táyé máa ń retí ẹ pé kódé wọ́n ní tí kọ́mọ̀ndà bá ti dé ẹ̀ńtà bàbá jẹ́ ló ń gbédé orin aládìdùn bí èdè gbẹ́jẹ́ ti díje kágbádé nínú olórin tàjọ́ ń dọ́dé ẹ jẹ́ kí kọ́mọ̀ndà ó gbédé bóyá kò ní gba ìkó gbàdé bàbá Aisha ọmọdé mi ládé Aláìndé bàbá Ayétúndé ẹ̀ǹbí ní kíni mo gbédé orin ọgbà hikima ni mo gbédé ẹ̀sìn mi kálọ̀ ẹ̀jẹ̀ àjọ dé ọ̀dà mi rú Hasani láfẹ́ dé fans club tí wọ́n kó wájọ tí wọ́n dúró déédéé Aláàjì tí ń jẹ́ kọ́mọ̀ndà ọ̀dọ̀ wọn la fẹ́ dé. Mo fi ti ta fáwọn àgbà Maulana Mọ̀bìnà Ashaykhana Abudu Razaki bàbá wa Egun àfáwọn àgbà olórí rẹ̀. Mo fi ti Maulana Sheikh Barahama kí bàbá wa ìlànà kọlu àzọlẹ́m li Shaykhina Tijani la yanbaghi lilabibi yusri bi wirdi Tijani yashu khayra al-anami bàbá Yasin masa ahla Tijani alafa lusibihi mahu talusibihi bi Tijani dasa illa rashadi fanima shehu Tijani Shehu Yasin wa man yuhibbuni wa man yarani fi jannati al-khuldi bila buhtani idh annani khalifatu Tijani mawhibatu asayid al-adnani. Mo fi ti bàbá mi Yasin kí Maulana Shabirazaki alómọ́ta bàbá wa bàbá gàbá dáyà bàbá tó dádúró nínú oníwàásí tá ò rí irú wọn. Ẹ kú àpọ́nlé wa nílùú Ìjẹ̀bà lọ́jọ́ sí ẹ bá ń kí alómọ́ta tù ìbànújẹ́ oníkan bàbá wa láéláé. Shabirazaki anta alladhi ta'rifu al-bata wa ta'atahu wal-baytu ya'rifuhu wal-hillu wal-haram hadha bunu khayri afawalumata ibadillahi kullihim hadha takiyyun nakiyyun طائر العالم إذا رأوا أناس قال قائل شوال مات إلى مكارم هذا يأتي الكرم لا قال لا قط إلا في تشاؤده bàbá ló mẹ́ta làwùlá tàṣà òdìkà nàtìláwò náà mọ̀ làwùlá tàṣà. Ojú bàbá wa ló mẹ́ta ń fi mi kọ̀mẹ́ndà kọ̀mẹ́ndò. Àmọ́ ṣe wọ́n bẹ̀ tá a jáde ní àsìgbọ́dọ̀ pákéjì ẹ̀ níwọ̀n bá commander with packaging and swagger. Mo kí jòkó lẹ̀ Amir Hasan olóríire. Mo kí ikú oríire àfa Hasan ẹkú oríire. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ kálá mọ́lẹ̀ òdodo ọ̀rọ̀ gbogbo èèyàn mọ̀ pé èmi ṣe báyìí. Bọ́ba ti lọ́ọ́ gbádùn àwa náà ò sọ fún ọ pé dèdè àìgbádùn tí ń bẹ lára rẹ̀ á lò fún ọ. Amir Hasan ìwé eléyìí la fẹ́ mọ́ rí láàrin wa. Mo fẹ́ kó ká ni torí mo fẹ́ pass message. Àwa olórin ẹ̀sìn irú eléyìí la fẹ́ máa rí láàrin wa. Mo kí jòkó lẹ alájà mi náà òbí rere mo káfọ̀ yọ.
Olùfẹ́ wa ní ambassador Amira. Mo kí kalẹ̀ bàbá wa Keyus mọ́tò bàbá wa àfáwọn àgbà mi máa sí alájà wa olórin alájà wa aláàfin, mo kí wọn. Mo kí kalẹ̀ ajá Mariama Akiki wọ́n yà mo kí àti wọ́n mi kí ló kọ́ alájà wa Zaruji sẹ́ẹ̀rí ìtọ́jà ń kí yín ó nítumọ̀ kọ́mẹ́ndé sasa àmọ́ wọ̀ sí ló kọ̀. Bí mo ti gba máìkì yìí nísìn, eré mi ò gbọ́dọ̀ dàrú débi kí n wá rí bàbá ló mọ́tà kí n wá lórin tí ń kọ ó kó àìrójú bá mi ní òjé ń kí wọn èèyàn gọ́nù. Èyí ò là máa wá sọ fáwọn olórin míì pé tọ́wọ́ bá ti wùwà gọ̀ àwòjọ yìí ọ pé wọn èé gọ̀ bọ́ bá ti gọ̀ ò lè last. Èyí ò náà fi ń pè wá lásà. Ẹ rí i pé ńgbà tí mo dé mo kí yín àbí kí yín bẹ́ẹ̀ bá wá gbọ́ rádaràda ọmọ ìyá lọ́jà òun ló fẹ́ kó wa mọ́ra wa àìsọ̀tà bẹ́ẹ̀ ò ti rí nu. Máa gbé títóbi rẹ Ọlọ́run kò sí irú rẹ Ọlọ́run kò sí láyé alágbára lọ́lọ́run. Olóyè tí wọ́n níbi ìwọ náà gbé títóbi fún.
Alágbára lọ́lọ́run.
Títóbi rẹ Ọlọ́run kò sí irú rẹ Ọlọ́run ọba bí rẹ ò sí láyé alágbára lọ́lọ́run.
Kò sí irú rẹ Ọlọ́run, ọba bí rẹ ò sí láyé alágbára lọ́lọ́run.
Amẹ́dàdàn ó sì ìkẹ́dẹ́ mùmínà pẹ̀lú mùmíní. Ó ní òun táwọn ẹ̀fẹ́ kọ́ wa. Oṣù Rámọ́dánà oṣù àpẹẹrẹ. Àmírù wa sáàni olórí rẹ̀. Àwọn afáàsì ẹ̀ ni wọ́n kó wa yọ. Wọ́n ní sọ fún wọn pé oṣù àpọ́nlé ti dé. Ọtí mímu wọ́n sọ pé Ọlọ́run ò fẹ́. Sìnà ṣíṣe wọ́n sọ pé Ọlọ́run ò fẹ́. Irọ́ pípa ẹ dákun ẹja jìnnà sí i. Ìrìnkúrìn ẹ dákun ẹja jìnnà sí o. Oṣù Ramadana oṣù àánú. Àánú ló jẹ́ fẹ́ni tó fi wá àánú. Oṣù Ramadana oṣù àpọ́nlé. Àpọ́nlé ló jẹ́ fẹ́ni tó fi wá àpọ́nlé. Má àbá ń bí kàyà Ramadan. Títóbi ẹ̀rọ ọba bí ẹ̀ ò sí láyé. Sọ wípé èmi là kọ́kọ́ olóríire. Olóríire ti ń bẹ níbí náwó ẹ̀ sókè. Tó bá dá ẹ lójú, o tún lè fò sókè. Olóríire gbẹgbẹ̀rún mẹ́fà èmi nọ́mbà wá. Èmi là kọ́kọ́ olóríire. Olóríire gbẹgbẹ̀rún mẹ́fà èmi nọ́mbà wá. Èmi là kọ́kọ́ olóríire. Sọ wípé ìbàjẹ́ ènìyàn kò dá sí Ọlọ́run dúró. Ìbàjẹ́ ènìyàn kò dá sí Ọlọ́run dúró. Ìsọkúsọ ẹ̀dá kò pé kẹ́dá màmá ga. Bọ̀tá ṣe ń bà mí jẹ́ lọ́lọ́run tó ń gbé mi ga. Ìbàjẹ́ ènìyàn. Bàbá ló mọ́tà ẹ ló ṣe ìbínú ó ní tiwọn. Kò ní Ọlọ́run dúró. Ìsọkúsọ ẹ̀dá kò pé kẹ́dá màmá ga. Bọ̀tá ṣe ń bá wa jẹ́ ọlọ́run tó ń gbé mi ga. Àwọn olórin ìsìlámù ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Àwọn olórin ìsìlámù ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Dókítà ni mí fún gbogbo olórin. Bàbá àdínì ni mí fún gbogbo olórin. Kọ́mọ kòbókò ni mí fún gbogbo olórin. Bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ yóò jẹ́ gba orin. Bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ yóò jẹ́ gba orin. Bó bá ní Ìlọrin ó jẹ́ kan wàá jẹ gba orin. Tó bá ní Ìlọrin tàbí ọbí ọ ti bá gbọ́ wàá jẹ gba orin. Tó bá ní Ìlọrin ò máa wá ṣíṣe wàá jẹ gba orin. Gbogbo tí ń bẹ láàyè Ìlọrin nọ́mbà wán. Aláàjì kọ́mẹ́ńdà o, olówó ń bẹ nílọrin, afá ń bẹ nílọrin, olórin ń bẹ nílọrin, oníwàsí ń bẹ nílọrin, otíátà ń bẹ nílọrin. Àmọ́ nǹkan wa ò jọ wá lójú. Ìbàjẹ́ ènìyàn kò lásán lọ́wọ́ dúró. Ìbàjẹ́ ènìyàn kò lóyún ọlọ́run dúró. Ìsọkúsọ ẹ̀dá kò pé kẹta màmá ga.
Bọ̀dá ṣe ń bá wa jọ Ọlọ́run lọ́kọ̀ torí pé àti làjà ìmọ̀ ìsàgbára kàkà Ọlọ́run ló ń gbé ní ìgà nípa ẹ̀dá kan ò ká kápákápá ayé nípa ẹ̀dá kan ò lè ká ẹlẹ́mi àtẹ́kà ló sọ mí dáyé fẹ́mi ká ọ̀tá mi wá ń bínú wọn já ń pẹ́ tẹ ìka ó wọn ò jọ mi ká wọ́n gbé bàjẹ́ mi ká ẹ̀sà gbé jẹ́ mọ́ wọn àbí kí ni bá ká kí la bá lọ bá bọ̀ kí la bá lọ bá bọ̀ tẹ̀bí ń gbé bàjẹ́ mi ká ìpín àìsẹ̀ lọ́ni ó padà ló ká wọ́n fi tí wọn sílẹ̀ wọ́n dà ń rojọ́ mi ká àbámọ̀ ló ń tẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ ń bọ́ wá jẹ́ ká olóòdù ẹ̀dá obìnrin tètò ọ̀gá kò sí tó dá Ọlọ́run ti pa ẹ̀wọ̀n ká dáàbòbò kọ̀mọ̀dá kí wọ́n bá kàn mọ̀ ó yá ta ni ó sórí rẹ̀ ta ni ó sórí rẹ̀ ọ̀rọ̀ tó náwó sókè. Ìyàwó Aláàfin káyé bínú ara wa àwọn olórin etí ti gbé lẹ́nu káyé bínú ara wa àwọn olórin bàbá olórí rẹ̀ ṣe ń wí igwe wọ́n ní káyé bínú ara wa àwọn olórin àmẹ́rù hasani ó pe kọ̀mọ̀dá ìfẹ́ tó ní sí mi ló fi pe kọ̀mọ̀dá èmi gan kọ̀mọ̀dá ìfẹ́ tí mo ní sí ọ ló jẹ́ ìjókòó pa. Òde wo lálọ́ bá jókòó wa o ìfẹ́ tí mo ní sí ọ ló jẹ́ ìjókòó pa àmì náà òbí rere ìfẹ́ tá a jọ ń lò ló jẹ́ òjòkó pa ajá wa sàrújú pẹ̀lú Mariam Akiki ìfẹ́ tá a ní síra wa ló jẹ́ ká jókòó pa ká má bínú ara wa ẹ jẹ́ ká gbà fúnra wa ògo tèmi ò ní tìyẹ tìyẹ ò rán ní tèmi. Àfọ̀ yóò ògo tèmi ò ní tìyẹ tìyẹ ò rán ní tèmi. Olórí ikú bàbá yèyé o ọmọ kú tí kò gbọdọ̀ pa ẹ ṣètọ́jú bàbá wa kásẹ̀ pẹ́ lẹ́nu bàbá Aláàfin Ọ̀yọ́ o kásẹ̀ pẹ́ lẹ́nu bàbá Aláàfin Ọ̀yọ́ o bàbá tí ò sí níbi ọ̀tẹ̀ tó kórìíra màgòmágó kásẹ̀ pẹ́ lẹ́nu bàbá sọ wípé àlùbáríkà ló wọnú ayé mi àlùbáríkà ló wọnú sẹ́mi lọ́tà tẹ́lẹ̀ òkú ọgbẹ́ ni mo dá sí o àlùbáríkà lọ́lọ́run fi ṣiṣẹ́ gbogbo àlùbáríkà
Ló wọnú ayé mi.
àlùbáríkà ni Yorùbá ń sọ̀rọ̀ bàbá wa ló mẹ́ta àlùbáríkà ní bẹ̀rẹ̀ àwọn ṣéwì yàsín Yorùbá ń sọ̀rọ̀ bálọ̀ mẹ́ta bá ń ṣe wáàsí àlùbáríkà ṣéwù bálọ̀ mẹ́ta bá ń ṣe wáàsí àlùbáríkà ẹ̀rí pé Ọlọ́run ti ṣe wáàsí fúnra wa nísìn wọ́n fi àǹfùsì kọ́ ń bọ̀ jẹ́ máa wọ lórin táwọn mẹ́wọ̀n wà fi àǹfùsì kọ́ afàlàdù sí rúnà Ọlọ́run ti ṣe wáàsí fúnra wa àlùbáríkà òun ni ẹjẹ́ wa ká má fi inú ara wa ká má dìtì ara wa ẹ mẹ́ta bara wa jẹ́ oore tí ò dí tèmi lọ́wọ́ tèmi ò dí tiẹ̀ lọ́wọ́ ìtọ́lọ́run bá ṣe fún wa kò mà lè ṣe é fẹ́ mi ìtọ́ bá ṣe é fẹ́ mi kò mà lè ṣe é fún ọ ẹni tínú Yorùbá da ẹ̀rí bẹ́ẹ̀ gbà tó bìrè ju má kílẹ̀ àwọn èèyàn sì tẹ̀lé. Àlùbáríkà ni àlùbáríkà ni kò sì ṣe bínú bí wọn náà bá tún débì kan àwọn èèyàn ò fún ọ wàláyì àlùbáríkà ni àlùbáríkà ni bí lèdi Sàrújì bá ń kọrin ànífẹ́ ó dákẹ́ àlùbáríkà ni àlùbáríkà ni bí Mariam Akiki bá ń kọrin ẹni fẹ́ ó dákẹ́ àlùbáríkà ni àlùbáríkà ni àmì wàásà ni olóríire kí ló gbé ọ̀gá àlùbáríkà ni àlùbáríkà ni èmi kọ̀mọ́ndà kí ló jẹ́ ká mi ní mọ́tò mẹ́ta àlùbáríkà ni àlùbáríkà ni kí la ṣe tàbí gba Mẹ́kà bá fi náwó káwọ́là àlùbáríkà ni àlùbáríkà ni àwa olórin ẹ jẹ́ ká fẹ́ràn ara wa àwa olórin o ẹ jẹ́ ká fẹ́ràn ara kọ̀mọ́ndà kọ̀mọ́ndò táyọ̀ ọlọ́sẹ̀ ẹ má bínú àfa wa ti wá ní ọmọ ṣúọ́.
Alhamdulillahi Rabbil alamin ala inna ami bibaqahi ruhi fil jasadi. Ìláyé Ọlọ́wọ́n ọba mo dúpẹ́.
Mo dúpẹ́ lórí bó ṣe tọrọ mi. Tòótọ́ tèmi látòdì jẹ́ Ọlọ́run ọba mo mọ́pẹ́ wá. Ó jẹ́ ń bá wọn tẹnu gbó bíi ti tọ̀wọ̀ ìlàyé Ọlọ́run ọba mo dúpẹ́. Jálá ṣàmúkàyà Allahu fa ayúlímọ̀ yuridu. Ìwọ lá máa kí ọ̀dọ̀ rẹ náà lá máa wá gbogbo rẹ wá. Mo sọ mo láwa náà là ń ṣe nǹkan bá a bá kọrin bá a sì kọ èèwọ̀ kọ́. Ṣùgbọ́n ká má fi kíkọ́ ká má fi ìṣàlàyé kọ́ ni. Ṣé rí ogun onígùngùngùn kó má níbi tó ti sàn wá olóríire. Gbogbo èèyàn pátá ló lásìlù títí ẹ̀ hasan ṣìṣe mi ti bá òun forin sọ. Tí bá ní mo kí bàbá mi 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 bàbá mi. Maulana Sheikh Alhaji Abdulrazaki mi bàbá mi olóríire. Ẹ wo ìpìlẹ̀ tèmi nìyẹn, wọn ò jẹ́ ẹ fi ṣeré. Ẹ ṣé mo dúpẹ́. Ìbànújẹ́ kéré o tóbi kò ní wọlé tọ̀ yín láéláé. Alájà Rámọ́tà láyì nìyẹn. Maulana Sheikh Alhaji Abdulrazaki bàbá mi ni mò ń pè rí. Yorùbá láfi tí ẹ sílẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni. Kọlówó bá yín kíní ilẹ̀ díẹ̀.
Ó hàn wá létí.
Wọ́n lọ lọ́wọ́ ọba níbà gbọ́ tiẹ̀ ló ti tọ́ ni. Ṣéwù mi ni bàbá mi ni àsìlù tèmi nìyẹn. Tí gbogbo ayé bá ń pariwo wípé kí ló lóríire ní, kí ló lóríire ń kọ ọ̀gàn, kí ló lóríire ń sọ ọmọ lẹ́yìn ò lè mọ bó ṣe ń lọ. Torí ẹni tó bá ti ní ṣéhù ohun gbogbo ló ní. Ẹ wo ìyẹ́ ẹyẹ ni wọ́n máa rí àṣàǹsìṣe mi ò lẹ́yẹ ẹnu. Kí là ń wí, kí là ń kọ nínú orin, kí là ń sọ nínú ọ̀rọ̀. Àmọ́ nínú ọlá bàbá mi olóríire olóríire ò ní parẹ́ láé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 . Gbogbo olórin tí ń kọrin lénìí, ẹ bá ń bi wọ́n. Kí ni ń bẹ nínú orin tẹ́nìkan ò tí ì kọ rí? Kí ni ń bẹ nínú ọ̀rọ̀ tẹ́nìkan ò tí ì sọ rí olóríire? Àánú Ọlọ́run ọba la rí gbà, ìbùkún Ọlọ́run ọba la rí.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ọlọ́run ọba wọ Ọlọ́run ọba nínú ọlá rẹ̀ ló fi wá aṣọ olórí. Ta ló sọ pé òun máa ń ṣe? Ta ló sọ pé òun máa kọ? Ta ló sọ pé òun máa wí? Ta ló sọ pé òun máa gbọ́? Ta ló sọ pé òun máa kún?
Ta ló ní
Ta ló sọ pé òun máa jí? Kò sẹ́ni tó máa ṣe, Allahu ló máa ṣe, furu kọ́kọ́ ò máa ṣe é. Torí pé ìwọ ni máa dúpẹ́ fún. Ìwọ máa lọ pẹ́ tọ́ sí ní gbogbo ìgbà tí ń bá jí. Àtòkì àtòkì ìwọ ni máa fún lọ́pẹ́. Torọ́pẹ́ èèyàn ló ṣe pé àjọsùn tí ò jí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣéhù ẹni tí àjọ jẹun sọ̀rọ̀ pọ̀ lálẹ́ lànà ó wá dẹni àgbàgbé ẹni tó ń faṣọ yìí ètò tí ìtorí ẹ̀ rajà lọ́wọ́ bàbá onípòsí. Gẹ̀rẹ́rẹ́ gẹ̀rẹ́rẹ́ ó wá dínú Èmi máa ń dúpẹ́ mo wà láyé wa.
Sáré. Láyé.
Allah ò dá mi lágara.
Yàwó bí ó dá mi lágara.
Ìláyé ò dá mi lágara o. Ọlọ́run mo mọ́ pẹ́ wá. Àsàlámù aláìkùm. Hey! Àsàlámù aláìkùm. Àsàlámù aláìkùm. Wa rahmatulahi wa barakatuhu ṣiṣẹ́. Àsàlámù aláìkùm. Anabi Muhammad aláwàsálà ẹ̀ tún ṣe díẹ̀díẹ̀. Mo fi ti bàbá mi olóríire.
Mo fi kí ṣéhù mi Khalimu minal ulamahu. Bàbá wa ṣe Abdulrazak mi, bàbá wa lóhùn mọ́ta. Bàbá ẹ̀dá pọ̀ nínú ayé. Owó ọlọ́wọ́n ọba ló fi yín ṣolórí. Mo wá bẹ lọ́hùn ọba àgbàlagbà ọba aláéláé. Ẹni bá wọn tẹnugbó bí ọwọ́ lọ́lá ọlọ́run ọba. Ẹni bá wọn tẹnugbó bí ti tọ̀wọ̀ lọ́la Adékúnlé. Bàbá wa ló mọ́tà, mo fi ti yín, mo fi kí ti bàbá wa ṣe Abdulrahman, bàbá wa Yasin. Bàbá ìbànújẹ́ òní kànyìn lọ́la Adékúnlé. Shehu Ibrahima olóyin olóríire. Mo fi títí yín, mo fi kí gbogbo ẹ̀yin màmá màmá tẹ́ wà níjókòó, ìbànújẹ́ kéré òtóbi kò ní wọlé tọ̀ wá láéláé. Tọ́ bá kó lóríire, àwa ni, àwa ni, àwa ni. Èmi ṣá ló lóríire, èmi ni, èmi ni, èmi ni. Ìgbà tí mo tiraka àwọn kan bú mi o, sílẹ̀ ìgbà tí mo ṣọ́ọ̀bù àwọn kan yẹ̀yẹ́ mi. Ìgbà tí mo àwọn kan ṣọ́ọ̀bù àwọn kan ẹ dúró. Ṣéwù Yusufu bàbá Sásàlì ó ní kí n sọ pé yé ọlọ́mọkàn tẹ́lẹ̀ ò mọ̀ rè tẹ́lẹ̀ ò mọ̀. Ṣéwù Yusufu tẹ́lẹ̀ ò mọ̀ rè. Àbú Sásàlì tẹ́lẹ̀ ò mọ̀ rè tẹ́lẹ̀ ò mọ̀. Láyìlá ìlàlá àlá Muhammadu Rasulullahi aláàlá láyìlá ìlàlá àlá.
Muhammadu Rasulullah.
Láyìlá ìlàlá àlá mọ̀lẹ́ Muhammadu Rasulullahi Shehu Rashidi láyìlá ìlàlá yóò pẹ́ sọ̀rọ̀
Muhammadu Rasulullah.
àtúrábù yẹn tì kí láyìlá ìlàlá àlá Muhammadu Rasulullahi aláàlá.
بالله من الشيطان الرجيم.
Ní ìṣẹ́jú méjì tí bàbá ó lò ní àyín.
بسم الله الرحمن الرحيم.
Àdúrà náà wọ́n wá ṣe fún wa inú oṣù àdúrà náà la wà yìí, kò sí tẹ́tẹ́rẹ́ dápẹ̀já farabalẹ̀.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Tíjòkó bá rí báyìí ó ní bá ti yanjú ẹ̀, kò sí pọ́blẹ́mù, ó sì yanjú ẹ̀ bó ti yẹ kí wọ́n yanjú ẹ̀.
بل أحياء عند ربهم يرزقون.
Bàbá wa àgbà ló mọ́tà, àdúrà yín náà láyé ń retí, ẹ kàn ṣe é fún wọn bí ẹ ti máa ṣe é kó sì máa ṣe bí ti ṣe.
الذين قال لهم الناس
Bàbá mi lọ́bẹ̀ yín ṣe kìí ṣẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ ayé má jẹ wíìkì má jẹ síkì.
إن الناس قد جمعوا لكم فخشوا
Ìjókòó bàbá wo eléyìí ló kún yín lójú, àyè ṣe báwọn tó ń bógámù á ti dìde á ti máa.
فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل لا إله إلا هو ربنا لا إله إلا الله وحسبنا الله.
Ìjókòó bàbá náà ló. Ọjà bíi kí wọn náà. Títọ́ wà dákun tẹ́wọ̀.
لا إله إلا الله ربنا. لا إله إلا الله حسبنا.
ذلك يا ربنا سليولان وسبيل شيخي مربي لورا ولبسك أبلا صديقا شجاع لكتابي رشيد لورا واصل إلى شيخنا سابب رضاك إلى الورى فبلغ له ربنا ربنا فداء الخيار وكل الورى صل إلهي على أبدا محمد طه شبيل وراء لقد جبتنا إساكاسي الشيخ وأنت بروح تقابل
Ìwọ náà lọ́ba tó ga ju gbogbo tí. Olùtọ́jú. Ọlọ́run kẹ́ wọn kẹ́ wọn. Ní ayé transformer. Akínní bàbá yẹn. Bàbá ti ẹ̀sìn tètè láti jí. Ìyàwó nígbà kọ̀ọ̀kan má jẹ́. Pẹ́nu yọ̀nù. Alẹ́kùn yọ̀nù rẹ̀ bá a ṣe. Bàbá mi lépa bá wọn àtàwọn. Gbogbo ìgbà tójúmọ́ bá. Àánú rẹ̀ Ọlọ́run dá. Ọlọ́run bá ń ṣe kẹ́kẹ́ lọ́la ìrọ̀rùn ànábì Muhammad. Àná Muhammad. Ànábì bàbá Ọlọ́run má jẹ́ sọ.
Allah la la
الله لا إله إلا الله ربنا لا إله إلا الله حسبنا.
ala la الله قل هو الله.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ní àpapọ̀ akani Allahumma salli
اللهم صل
salatan muhsinatan
صلاة محسنة
ala sayyidil muhsinin
على سيد المحسنين
wa ala alihi
وعلى آله
wa sahbihi
وصحابه وسلم.
wa sallim. Amin.
آمين.
Ìkí Ọlọ́run Ọlọ́run kí ọmọ bá ná Muhammad
صلى الله عليه وسلم.
bí a ti fẹ́ràn nábì mọ́ ni.
صلى الله عليه وسلم.
Ìkí Ọlọ́run Ọlọ́run ọmọ bá àwọn sàábì àná Muhammad
صلى الله عليه وسلم.
Ìkí Ọlọ́run Ọlọ́run ọmọ bá àwọn ará ilé àná Muhammad
صلى الله عليه وسلم.
Ìkí Ọlọ́run Ọlọ́run kó máa bá àwọn ìyàwó àná Muhammad
صلى الله عليه وسلم.
Àṣẹ́kùbọ̀ oore kẹ́ni gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ lérigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, pàápàá jùlọ nínú ìlú tá a wà yìí. Olúwa fàánù rẹ̀ bí ọmọ sábà kẹ́ wọn.
آمين.
Wàlúbáríkà bẹ́ẹ̀ àwọn àlùfáà wa tí a gba ìmọ̀ wájú wọn, bàbá wa Gbárígidoma
رضوان الله عليه.
Maulana Sheikh Adam,
رضوان الله عليه.
Maulana Sheikh Kamaluddin,
رضوان الله عليه.
bàbá wa àgbà alágbàjì,
رضوان الله عليه أجمعين.
wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọ̀tún àánú rẹ̀, ọ̀tún àforíjì, Olúwa mọ́sá rọ̀ sí kábàárì wọn.
آمين.
Ẹ rí i pé ìjókòó yìí gan fúnra rẹ̀ wá sí ni.
Olùfọ́ àgbà wọ́n ní jókòó yìí gan fúnra rẹ̀ wá sí ni.
Ìjókòó bàbá wa eléríire ìjókòó yìí wá sí ni.
Ìjókòó bàbá
Wí.
Ìjókòó bàbá eléríire fúnra rẹ̀ níjókòó yìí wá sí ni.
Ayú alikatibu, níbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nù ni.
أيها الكاتب
Dákun fún kinní yìí lóhùn dáadáa. Kinní ajá náà kì í fún lóhùn.
ما تكتب مكتوب عليك فاجعل المكتوب خيرا فهو مردود إليك.
Ayú alifáìlù.
أيها الفاعل ما تفعل مفعول عليك فاجعل المفعول خيرا وهو مردود إليك.
Ayú alikatibu.
أيها الكاتب
Bàbá wa eléríire, eré yìí ni ti gbé ọ̀rọ̀.
أيها الكاتب
Gbogbo ẹni tó bá mọ nǹkan kọ kọ́ mọ tí ó kọ o.
أيها الكاتب
Gbogbo ẹni tó bá mọ̀ wá wù kọ́ mọ tí ó wù.
أيها الكاتب
Gbogbo ẹni tó bá mọ̀ ṣe ṣe tara rẹ mọ́.
أيها الكاتب ما تكتب مكتوب عليك.
Torí pé ntọ́ bá kọ wọ́n ń gbé bọ̀ wá padà wá bá ọ.
ما تكتب مكتوب عليك.
Yẹ tí bàbá wa eléríire tí wọ́n ń kó àwọn àmírù ṣíṣe yìí kí. Wọn mọ ntọ́lọ́ wọn ò fi wọn rọ léríire. Àmọ́ wọ́n ń kó wọn kí. Wọ́n ń kó wọn kí ní láfọkànsí pé gbogbo wọn ní ọ̀padà jẹ́yàn.
ما تكتب مكتوب عليك.
Njọ́ náà àwọn ọmọ wọn ń bẹ nínú wọn, wọ́n tì wọ́n sẹ́yìn àwọn tí wọ́n ti ṣáájú ni.
ما تكتب مكتوب عليك.
Bọ́fẹ́ bọ́ ma àwọn ìdàgbà ńjọ́ náà wọ́n lè ní ọmọ ṣe lágídí.
ما تكتب مكتوب عليك.
Bọ́fẹ́ bọ́ ma àwọn ìmọ̀ ṣe ńjọ́ náà wọ́n lè ní ọmọ ṣe lágídí.
ما تكتب مكتوب عليك.
Ẹ̀yin náà tẹ́ pé mọ̀ ṣe ńjọ́ náà ó níbẹ̀ tí mọ̀ ṣe mọ́ àmọ́ fọkàn sí pé yọ padà di nǹkan wọ́n fi ní ẹ mọ̀ ṣe.
ما تكتب مكتوب عليك.
Ẹ̀yin náà wá fọkàn sí pé àníyàn ṣe wà yìí lérí wà yìí dáa, ẹja múra sí ká má dojú tì wọ́n. Àníyàn àwọn àfáà tá ń tẹ̀lé yìí dáa, wọ́n ń tì wá síwájú torí pé wọ́n fẹ́ ká dẹni iwájú.
Àbá Mahmudu.
ما تكتب مكتوب عليك.
Sàrí tiẹ̀ náà ti tán rẹ̀.
فاجعل المكتوب خيرا فهو مردود إليك.
Báwo àmàrí dùdú líle. Ayé àlìfáì.
أيها الفاعل.
Wọ́n wá kí ẹ̀yin náà kú eríire. Ǹjọ́ tẹ̀ ń ṣe ẹ̀ ṣàbòsí mọ́.
أيها الفاعل.
Gbogbo ọmọ kí ó tọ́ bá ṣàbòsí lẹ́yìn àfa rẹ̀ kò ní débi kankan.
Gbogbo ọmọ kéwú tó bá sáwọ̀ sílẹ̀ yẹn fọ́ọ̀rọ̀ kò ní débi kankan.
Ayé àlìfá ìlú.
أيها الفاعل.
Èyí tọrọ Ọlọ́run ni kò jíwọ́ àfa rẹ̀ kó máa jí kó so.
أيها الفاعل.
Èyí tọrọ Ọlọ́run ni kò dọ́rọ̀ àwọn àfa rẹ̀ lẹ̀ láì dáa. Múra sí òun náà lẹ́sàn.
أيها الفاعل.
Ibi tí wọ́n bá ti dọ́rọ̀ àfa rẹ̀ lẹ̀ wọ́n lọ́kọ̀ọ́kọ́ sọ pé àwa náà kàn ń tẹ̀lé wọn nípa. Àwa náà máa pélé rí ibu ni wọn.
أيها الفاعل.
Bọ́ bá sí ẹrù rẹ̀ dì níwájú àfa, wọn náà lọ́ọ́ bá nǹkan rẹ̀.
أيها الفاعل. ما تفعل مفعول عليك.
Níta yìí náà di ẹrù tẹ́ di lẹ́yìn wọn lẹ́ ń padà ń rí lẹ́ ń padà ń tú yìí.
ما تفعل مفعول عليك.
Ọba yìí pé dìkudì lẹ́ dì síbẹ̀ síbẹ̀ pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n ń ṣe tẹ́yìn ń ṣe yìí wọ́n pọ̀. Kọ́lá nínú àwọn tí wọ́n ń ṣe tẹ́ ń ṣe yìí iná ní ajá tá ìbáná wa.
ما تفعل مفعول عليك.
Tiẹ̀ lọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ jogún àánú Ọlọ́run kan fún wa ni. Ọkùnrin ní abóbìnrin ọlọ́mọṣà sọmọ náà léèyàn.
ما تفعل مفعول عليك.
Bí sẹ́wù bá ti jí oorun ọ̀kan yín náà mọ́.
ما تفعل مفعول عليك.
Bójú bá ń rọ iná ẹ tẹ̀lé sẹ́wù lọ mọ́lúdì.
ما تفعل مفعول عليك.
Bó tutù bá mú tọ́fẹ̀ lè gé yẹn létí bí wọ́n rí gbogbo èèyàn wọ́n rẹ̀ yìí.
ما تفعل مفعول عليك.
Ẹ sí nínú ẹni tí sẹ́wù ṣẹ̀ṣẹ̀ máa dààmú kó tó rí.
ما تفعل مفعول عليك.
Kí ló jọ rí bẹ́ẹ̀ lónìí?
فاجعل المفعول خيرا وهو مردود إليك.
Àwọn àmàrídùn. Nígbà tẹ́ sí di lọ́rọ̀ tí iná fi rí báyìí o. Ẹni mo ní wà sínú.
Àwọn olùbọ́ ní wọ́n sínú.
Mo sì mọ̀ pé kálukú náà ó rí ìgbọ́yé.
Kó wa ti rí gbé.
Kálukú ó sì ti mú tiẹ̀ mbẹ́.
Kó ti mú tiẹ̀ ń bẹ̀.
Wá sí èsè ntí máa pọ̀.
Wọ́n sì ẹsẹ̀ tí máa pọ̀.
Àbí bàbá wa eléríire. Kálukú ti rí tiẹ̀ mú mbẹ́.
Kó wa ti rí tiwa mú bẹ̀.
Àmọ́ gẹ́gẹ́ bíi pé inú àwẹ̀ la wà.
Iná wẹ̀ lọ́wọ́.
Kí n sáré sọ̀rọ̀ díẹ̀ nípa inú oṣù tá a wà.
Tó olùbọ́ wa sọ̀rọ̀ díẹ̀ nípa ní oṣù táwa.
Àti àwa tá à ń gbàwẹ̀ náà.
Àti àwọn tá ń gbàwẹ̀ náà.
Àtàásí àbá Mahmudu.
أتأسي بعد شيب راسي جالا.
Ẹni mo kí àwọn kílọ̀bù yìí kí ló kọ wọn rí. Ẹ́
Amiru Hasan Cisse Fans Club.
Amiru Azani Cisse. Mo kí i pé ẹ kú eríire òní.
Àwọn olùbọ́ wa lè kú oríire.
Ń gbọ́ tí àfa ti ń darí ètò ní ọdún tó lọ wọ́n ti pílánì ẹ̀.
Wọ́n ti pílánì ẹ̀.
Àmọ́ kádàrá Ọlọ́run ò tí kò nígbà náà.
Kádàrá Ọlọ́run ò tí kò ń gbà náà.
Kọ́lá bí e bá jásí pé kádàrá Ọlọ́run tó wá kò yẹn yẹn Èkó ló yẹ kémi náà wà báyìí. Kọ́lá mi ọ̀gbà pé àfọ olóyin ọ̀dọ́gbẹ́sẹ̀ kò ní.
Yàsín ọ̀dọ́gbọ́n sí ọ̀dọ́gbọ́n sí.
Ìgbà ẹ̀mí mi ò túrú torí pé ọ̀dọ̀ àwọn tó gbà wá lọ́jọ́ ọ̀dọ́gbẹ́ sí wọ́n bẹ́ǹsì àwọn ará Èkó ni. Torí wípé bàbá wo eléríire ti fàṣẹ sí wípé yóò rí bẹ́ẹ̀ lọ́dún yìí. Iná ìlọ́jà àwọn ará Èkó ọ̀rọ̀ ìjòkó jẹ́ lọ́dún yìí. Bí kì í bá ṣe pàdúrà àwọn ni Èkó ló yẹ kí wọ́n wà báyìí. Àmọ́ wọn náà tó ń gbọ́ farabalẹ̀ dákun tó ń gbọ́ wá sí mi kí ló mú lọlé?
أتأسي
O ti gbọ́ orin lẹ́rìsìrìsì, o ti gbọ́ ijó lẹ́rìsìrìsì, àti wo òbí rere, òbí ibú nìkan ni òsín yìí, àyíbẹ̀kọ́, àti wo Amiru Zize eléríire, àyíbẹ̀kọ́, àti wo kọ̀mọ́ndà tatúnlatúnwò, àtúnwò kéwúlérè ọmọ bàrámà tatúni
Commander
Wọ́n kó àwọn àkíkí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ibùnú
àwọn àkíkí tọ̀ Ibùnú Sheikh eléríire, gbogbo yín náà lẹ gbogbo wọn náà láti ṣàǹfààní lára wọn.
Shehu olóríire.
Gbogbo wọn la ṣàǹfààní lára wọn.
Àmọ́ èyí tí mo fẹ́ kó mú lọ lé ni pé dákun gbọ́ wa àfa Mahmudu dákun dákun.
أتأسي بعد شيب الراس جالا كما قد كنت تأسيه كلما أراك من التهاون لا تبالي ولا ترى صلاة ولا صيام وتبوأ بالفتور ولا تبالي حلال كان كسبك محرما.
Mo kí afáwa Jangado.
أتاسي إبادة شبه رجالا.
Àtàsí.
أتاسي.
Wọ́n tó gbádùn ẹsẹ̀ ju kó sin lọ́hùn lọ.
أتاسي.
Wọ́n tó fẹ́ràn ìpè ju àdúrà lọ.
أتاسي.
Wọ́n tó fẹ́ràn eré ibú ju eré ire lọ.
أتاسي.
Kí ni ń ṣe ọ́?
بعد الشيب راسي جعلا.
Ó ti gbàgbé ni ọdún 5 sísìn irun rẹ̀ ń bẹ ní dúdú ń ti ń di funfun nísìn.
بعد الشيب راسي جعلا.
Ọdún 10 sísìn bó ti lágbára mọ́ agbára ní ti ń dínkù nísìn.
بعد الشيب راسي جعلا.
Kí ló dé? Ó ń kú òní ọ̀dọ́, ó ń darúgbó lọ, ò sì change bí wàá bú.
بعد الشيب راسي جعلا.
Mẹ́bàá ni wọ́n ń dàdúgbò rú wọlọ́ ṣáájú.
بعد الشيب راسي جعلا.
Ọmọ tó níláárí ládùúgbò yín ẹnu rẹ láti máa gbọ́ pé tó bá ti dé yẹn jo táyà mọ́tò rẹ̀.
بعد الشيب راسي جعلا.
Ọmọ tó dáa fún lágbolé yín ẹnu rẹ láti máa gbọ́ pé tó bá ti di ẹ̀kan lábùkù.
بعد الشيب راسي جعلا.
Kí ló fẹ́ fi yín ṣe? Ó ń wo àlìkíyàmọ̀ ò sì fẹ́ jáwọ́.
بعد الشيب راسي جعلا. كما قد كنت تاسي غلاما.
Tó ti gbàgbé kó o ti kú ọlọ́mọ 20 ọdún ni. Kàmá kọ́dí kúńtà.
كما قد كنت تاسي غلاما.
Kí ló dé? Ó ti gbàgbé kó o ti kú òbó ti wà ní.
كما قد كنت تاسي غلاما. وتفروا كما قد كنت تاسي غلاما.
Àgbà ti kàn ó, ó dàbí kó chẹ́ǹjì wa bu ọwọ́ rẹ̀.
قد كنت تاسي غلاما.
Àwọn ọmọ rẹ̀ wọ́n ti ń ga kúrò ní kókósẹ̀ rẹ̀, wọ́n ti ń ga tó ọ ní bàràdì.
قد كنت تاسي غلاما.
Wọ́n ti kúrò ní bàràdì, ìwọ pẹ̀lú wọn ti ga déédéé.
قد كنت تاسي غلاما.
Kí ló dé tó fẹ́ fi sí ẹbú ọwọ́ rẹ lẹ̀?
أراك من التأول لا تبالي.
Ẹ̀rù ọba ó ní pé ikú lè jálù ọ lógìgì. Àràkà.
أراك من التهاون لا تبالي.
Ó ti gbàgbé àwọn ẹgbẹ́ rẹ tí wọ́n mú mi tó mi pa wọn lérí tí wọ́n kú ni.
من التهاون لا تبالي.
Ó ti gbàgbé àwọn ẹgbẹ́ rẹ tí wọ́n sùn táwọn ò jí mọ́ ni.
من التهاون لا تبالي.
Ó ti gbàgbé àwọn ẹgbẹ́ rẹ táwọn ṣe àwẹ̀ ọdún tó lọ tí wọn ò ṣe tọdún yìí.
من التهاون لا تبالي. ولا تري صلاة ولا صيام.
Wàlá tẹ̀lé aṣọ láta.
لا تري صلاة.
Báwo ti bá ti ń gbà rẹ̀ yìí nísìn, ìdí lúdò láfi ọ sí àlà lọ kírun. Ó tún máa sọ pé tẹ bá dé ẹ̀jẹ̀ ìyá láyà oṣù kúrò níbi tá a fi ọ sí.
لا تري صلاة.
Bọ́ọ̀lù àwọn èèbó burúkú wọn ò jọ ráyè kírun dì sí.
لا تري صلاة.
Àsìkò tí wọ́n bá ń kírun lọ́wọ́ ni kọ́ọ̀lù tó lágbàá máa wọlé fún wọn.
لا تري صلاة.
Àsìkò tí wọ́n bá pèrun, àsìkò òun ni wọ́n máa bí sí.
لا تري صلاة.
Kí ló dé? Wọ́n ní tọ́pìkì yìí ni kí la wá ṣe láyé. Àkọ́kọ́ ń ta wá ṣe láyé náà ni pé àwa kírun. Ma alaktul jinni wal insa illa liyabudun. A ní nǹkan mi ta wá ṣe láyé ju ká wá sí lọ́hùn lọ. Àwọn bàbá wa eléríire ni ayé ọ̀dá wọn mọ̀ sí nǹkan kan ju ẹ̀sìn lọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan bí àwàdà òun kì í ṣàwàdà. Wọ́n ní wọ́n lé àwọn ńlé nítorí ẹ̀sìn ni. Kọ́lá wọn kó ilé wọn láwọn ọdún kan tẹ̀mí mọ̀. Àṣẹ mẹ́ta kọ́ tí wọ́n bá lọ mọ̀lúdì kí wọ́n tó dé wọ́n sì palẹ̀ mọ́ gbogbo lé. Kọ́lá padà mẹ́ni tí ń kólé náà ẹni wọ́n padà kú jàtìjàtì ni. Tọ́ba ti rí i pé wọ́n lọ mọ̀lúdì, ọmọ àdúgbò náà ni. Ó sì ti ní àwọn gáàgì pé só ti jáde ńlé. Lérí ẹ̀sìn náà ni wọ́n ti lé wọn lérí nítorí ẹ̀sìn. Wọ́n á sọ gbólóhùn méjì ń jọ́nà àbí mẹ́ta, wọ́n ní ẹja lọ níta ní rí gbé débì Ọlọ́run ó ṣe fún wa níbi tá a lọ. Mọ́sálásí padà wù láàyè náà lẹ́yìn tí ò ṣe gbé wálé. Wọ́n á ní ẹlẹ́ẹ̀kejì tábà sì wá wọ́n wá bẹ̀ wá ni. Àfa àdáhùn.
ولا تري صلاة ولا لا تري صلاة.
Wàlá tàrí asọ̀láta. Kí ló dé tẹ̀sìn ọmọ wọ̀la?
لا تري صلاة.
Ojú àmọ́ tiwọ́ ńjọ́ tó bá ti rí àwọn olówó tí wọ́n dìde lọ kírun, ojú àmọ́ á tì ọ́ pé bóyá àwọn ò ní fún ọ ní tí wọ́n fẹ́ fún ọ. Kí ni ń bẹ lọ́wọ́ wọn tí èsè pọ́lọ̀ ń lónìí?
لا تري صلاة.
Ńjọ́ tó bá pàdé àwọn èèyàn ńlá lókèṣàn, Àti dìde lọ́sìn ẹ̀sìn rẹ. Nítorí mọ̀ pé ń ta wá sí láyé òun náà ní ẹ̀sìn. Lásìkò tí àwọn èèbó máa ń kó àwọn èèyàn lẹ́rú, wọ́n náà wá mú ẹrú Ọlọ́run kan. Ọ̀nà ilẹ̀ Haúsá báyìí ni wọ́n ti mú. Nígbà tó di dédé àyílà, àbá ní kí wọ́n dúró, wọ́n ní kí ló dé? Ọlásìkò yìí lòun máa bá Ọlọ́run sọ̀rọ̀. Èbó bá ní kí wọ́n tú. Ó kírun tán. Wọ́n ní sọ ti ṣe tán, Ọlọ́run ti ṣe tán, wọ́n ní ẹ̀ sọ padà. Wọ́n tún rìn díẹ̀, ọ̀dàsùkò alásàrì, ó tún pariwo ní yé, wọ́n ní kí ló tún dé? Ó ní àsìkò tóun tún máa bọ́ lọ́hún sọ̀rọ̀ ni, wọ́n tún ní wọ́n tú. Ó tún kírun tán, ó ṣàdúrà tán. Wọ́n ní sọ ti ṣe tán, Ọlọ́run ṣe tán, wọ́n ní wọ́n dé padà. Wọ́n tún máa lọ, ó tún di mẹ́gàrì, ó tún ní ẹ́, wọ́n ní à wá. Ṣé bó ṣe kán lẹ́ẹ̀kan ó níbẹ̀ ni, àsìkò míì tún ti dénú. Wọ́n ní lẹ́yìn eléyìí ńkọ́, ó ló tún kọ́ àsìkò míì, wọ́n ní ẹtú lẹ́ẹ̀kún wọn máa lọ, yóò máa dá wa dúró.
Allahu akbar.
Làbá yìí ti sún tiẹ̀.
ولا ترى صلاة ولا صياما.
Àwọn yòókù náà wá pé àwa náà máa kí àwọn ní ọmọ ẹ̀yìn la. Tọ́ba pé ẹ̀yin náà bá máa kí ni, bóun náà ti ń dá wa dúró, wọn ẹ̀yin náà dá wa dúró. Ẹ̀rù Ọlọ́run ló bá ju ẹ̀rù àwọn kìíní ni lọ. Kò bẹ̀rù àwọn tí wọ́n mú wọn lẹ́rú, ìbọn ń bẹ lọ́wọ́ wọn kò bẹ̀rù rẹ̀. Idà ń bẹ lọ́wọ́ wọn kò bẹ̀rù rẹ̀. Ọ̀bẹ ń bẹ lọ́wọ́ wọn kò bẹ̀rù rẹ̀. Àmọ́ bẹ̀rù Ọlọ́run tó lè fi aburú séèyàn látara àbọ̀n látara dà.
ولا ترى صلاة ولا صياما.
Gbogbo ẹni tí ó bá ti bẹ̀rù Ọlọ́run tó dá wáyé àdánwò ni. Wàlá tẹ̀lé asọ̀láta.
لا ترى صلاة.
Gbogbo ẹni tí ò kírun kìí ṣe lérí rẹ̀ yẹn o. Yá tari kálí sàláàtì yìí.
إن صلاة لا تستكي وتأكل في أوقاتها الله يلي أن تاركي.
Nítorí fi mọ̀ bẹ́ẹ̀.
يا تارك لصلاته.
Wọ́n tó gbádùn kí wọ́n máa kírun. Àsìkò ni wọ́n máa wọnú yàrá lọ.
يا تارك لصلاته.
Wọ́n bá pèrún lẹ́gbẹ̀ẹ́ lómi inú rẹ̀ ó sì bàjẹ́.
يا تارك لصلاته. إن صلاة لا تستكي.
Irun tó kí ni wọ́n gbọ́ ni ń pariwo rẹ pé mo rí ọ kí ló ń lọ sínú ilé.
إن صلاة لا تستكي.
Ń pariwo rẹ pé sò ní dá ọba tó ní ọ lóhùn ni.
إن صلاة لا تستكي
Ń pariwo rẹ pé kí ló dé tó tẹ̀ láṣẹ Ọlọ́run.
وتأكل في أوقاتها.
Gbogbo àsìkò tí ń bẹ lọ́lọ́run ti fi ń tá a máa ṣe tiwa òun náà ní ká kírun. Àsìkò yóò máa wá pé Allahu ya ni ànúta.
أمو تارك الله يلي أنو تاركي.
Gbogbo àsìkò ni wọ́n máa ṣe pèlè gbogbo ẹni tí ò kírun. Inú ta wá ṣe láyé nu má bọ̀
ولا صياما ولا ترى صلاة.
má ti kú ọmọ ẹni. Irun náà ni wọ́n wá fi ṣe yẹ̀yẹ́ yìí. Kọ́lá ẹlòmíín tún láyà nínú mùsùlùmí tí ó tún máa bú àwọn ẹgbẹ́ rẹ̀ tí ń kírun pé ìbòrí ọ̀já dáyà jẹ́ mọ́. Nítorí pé ń kírun. Bọ́ọ̀ bá fẹ́ gbé máa irun ní pàtàkì má bọ̀.
لا ترى صلاة ولا صياما.
Àwẹ̀ là ń gbà bá a ti ń gbà yìí ẹlòmíì látijọ́ táwẹ̀ ti kọ̀lá ló ti lọ́ọ́ gba ìwé lọ́dọ̀ dókítà yìí pé òun ní ọ́sà. Ó ti lọ́ọ́ gbà yóò tún máa fi hàn àwọn èèyàn pé ẹ máa kú palẹ̀ máa kórè mí náà fẹ́ gbà ẹ rí kíní sàtífíkẹ́tì pé wọn gbọ́dọ̀ gbà rẹ̀ ní. Tọ́ bá dàrú lọ́dọ̀ tiwa ò lè dàrú lọ́dọ̀ Ọlọ́run. Wàlá síyáàmù.
ولا صياما.
Inú ẹni tó yẹ kó parọ́ mọ́ ọ́sà iná làwọn àfa wa nítorí pé nǹkan mẹ́ta kan bẹ ọ̀rẹ́ àwọn àfa ni bàbá wa eléríire àrí dìnáì àkọ́kọ́ ń bẹ̀ òun náà ní ebi. Àfa tó bá dúró tọ́lọ́hún yóò mọ̀ báwo lè bí tí pààyàn yóò yẹ sí ìpẹ́tẹ́ bí bá pààyàn dé stéèjì kan kíní kan máa dún wínrínwínrín nínú etí rẹ̀ ebi máa pààyàn débẹ̀ bàbá wa eléríire ó ti máa wọ́n ti máa máa ti wí ọ̀rẹ́ àwọn àfa lè bi a kì í dìnáì ẹ̀ kọ́lá bẹ́ẹ̀ ti tó iná ẹ̀ dìnáì rẹ̀ dì sí náà abẹ́ ti dìnáì ẹ̀ bó ti wá léwu náà ẹ̀ fọlọ́hún lẹ̀ bẹ́ẹ̀ ọba parọ́ pé ọ̀sà mú un àwọn àfa tí wọ́n dúró tọ́lọ́hún wọ́n lè yí mọ́lọ́hún lọ́wọ́ pé ṣé bó rí níbi ká fi tàná ṣe tòní wọ́n tó tiẹ̀ tún fi tàárọ̀ ṣe tọ̀sán Ọlọ́run tún ké ọ àwọn kan fi tàná ṣe tòní pẹ́tọ́ alihamudulilayi Látàárọ̀ àná mo ti fi nǹkan kan nù gbẹ̀yìn. Kò sì gbàwẹ̀, kò rí ni, kò sì fẹ́ jẹ àràmù. Wàlá síyámù.
Wala tẹ̀rí sọ̀lá wala síyámà.
Ẹ̀rí ọ̀gbàwẹ̀ ọ̀pàwẹ̀ ráre ọ̀tàn ara rẹ Ọlọ́run ọ̀tàn Ọlọ́run ara rẹ ló ń tàn.
Wọ́tẹ̀fúráwù.
Inú rẹ ọmọ wa dùn.
Wọ́tẹ̀fúráwù.
Ọmọ wa yọ̀.
Wọ́tẹ̀fúráwù bílí fùtúrì wala tubali.
Ọmọ kọ́ gbàwẹ̀ ọ̀njọ̀sán nù yàrá. Bàbá wa di pásìkò sínú tó ọ̀ wá jáde sásẹ̀mblì mọ́ ní apá tí mo rọ́ṣọ̀ mẹ́wọ̀n kò sì gbàwẹ̀.
Bílí fùtúrì wala tubali.
Gbogbo ń táwọn aláwẹ̀ kó kalẹ̀ òun ni ọ̀jẹ̀ yìí tọ́pọ̀ mẹ́.
Bílí fùtúrì wala tubali.
Yóò tún máa ní à sẹ́fà anábì ní akíra wa ṣé nítorí ọ̀sẹ̀ tẹ́ ẹ mú dání ẹ sáà mú méjì wá mẹ́ kò sí gbà kankan.
Bílí fùtúrì wala tubali.
Inú rẹ̀ ọmọ wa dùn bí sinú bá ti dé. Òun ni ọmọ kiri ilé kálukú kí ẹ wà ní asámú rẹ̀ ò lè mọ̀ pé ẹni tí ó gbà rẹ̀ ẹni tí ó gbà rẹ̀ sàlẹ̀ àfa Mahmudu lòun ti ń tẹ̀lé yẹ́lò lòun rẹ̀ ti ń chẹ́ǹjì yìí tòun ó gbà rẹ̀ ń tiẹ̀.
Bílí fùtúrì wala tubali. Halalu kana kasibuka muharama.
Alalu kana.
Halalu kana.
Ṣèdájọ́ ara rẹ̀ ṣẹlẹ̀ ibú ni ọ́.
Halalu kana.
Wọ́n náà ṣèdájọ́ ara rẹ̀ irú èèyàn wo ni ọ́.
Halalu kana.
Tí wọ́n bá dákọ̀ ike talẹ́lẹ́rìí rẹ̀ só lè náwó.
Halalu kana.
Tí wọ́n bá ń ta ní ọwọ́ àlùjánnà só lè náwó.
Halalu kana. Kasibuka muharama.
Àyàmbágí.
Fayambagi.
Ọtọ́ fún gbogbo ọtọ́ jẹ́ mùmínì.
An yattariba shahra Ramadan.
Oṣù yìí èso oṣù yẹ̀yẹ́ o, oṣù àpọ́nlé ni. Lọ́mọ lónìí. Gbogbo ọtọ́ bá jẹ́ mùmínì máa pé nú oṣù ọwọ́ téèyàn gbọ́dọ̀ da igbá àti àwo Ọlọ́run nù iná lóṣù tá a wà mẹ́ yìí.
Wayataharrasu minal munakirati.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ọba ká ọ ní gbogbo oṣù yòókù jọ ká ọ lélẹ́yìí. Sọ̀rọ̀ pé ó ti sọ fún ọ pé sì náà da ọ̀jáwọ́. Ó ní ọmọ mutí mọ́ ọ̀jáwọ́. Ó ní ọmọ ta tẹ́tẹ́ ọ̀jáwọ́. Ó tún máa wá kún lọ́dà ìpele yìí ṣe tẹ́tẹ́ bàbá Ìjẹ̀bú ni ẹ̀rí wèrè.
Wayataharrasu.
Èwo ni bàbá Ìjàsẹ́? Ọlọ́run ní nǹkan ọ̀dà òun pé ńgbà náà ni bàbá Ìjàsẹ́ kan lọ́kàn. Inú oṣù tá a wà yìí lọ́wọ́ awọ́ rẹ̀ bọ́lẹ̀.
Wayastaghilu bit-ta'ati.
Yá ń bàgí.
Wayanbaghi an yahtarima shahra Ramadan.
Gbogbo àpọ́nlé àti iyì ni kò fún oṣù yìí. Kò gbọ́dọ̀ lọ mọ́ ọ lọ́wọ́ kọ́ ọ má rí eré rẹ̀ ṣe ń bẹ̀. Bá a bá ti rí eré rẹ̀ ṣe ń bẹ̀ ó tún dọdún tí ń bọ̀. Opportunity yìí pé ọba ọláyé Ọlọ́run sì ní ìdí rẹ̀ ó fẹ́ kó ṣe ríire ni o. Àfa Mahmudu má bọ̀.
Wayastaghilu bit-ta'ati.
Gbìyànjú yastagilu bi tọ́ áàtì bí sì lérí tọ́lọ́run lásìkò yìí.
Yastagilu bit-ta'ati.
Bàbá wa eléyìí rí ọ bẹ̀rẹ̀ wá sí lọ́la kọ́ lálẹ́ yìí. Bàbá lálẹ́ yìí làwọn fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àmọ́ nítorí ìjókòó yìí làwọn fi sọ́dọ̀ la.
Yastagilu bit-ta'ati.
Bádùúgbò rẹ ti lè wò ó jìnnà tó mọ́jọ́jú ooru ọlọ́bẹ̀.
Yastagilu bit-ta'ati.
Sọ́ọ̀mọ́ ń pé nítorí bọ́ọ̀lù wọn máa lọ stadium.
Yastagilu.
Nítorí bọ́ọ̀lù kọ́lá lómi tún lọ wo lu èbó. Gbogbo bọ́ọ̀lù lẹ̀ yóò tó wò mọ́. Yóò tún lọ wo lu èbó. Ẹlòmíì nítorí kó lè wọ sinimá, kó lè wo sinimá yóò lè kó. Yóò ní mo gbọ́ announcement sinimá kan lérí YouTube. Ibi ìtayé tó ní gbalada kankan mẹ́ kọ́lọ̀ ó súnmọ́ kó tún ṣe rí ibú mi èyí hùn. Àmọ́ nínú oṣù yìí.
Wayastagilu bit-ta'ati.
Ó dàbí kó bísí lérí wáàsí gbígbọ́. Gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ wọ́n náà lọ bẹ̀.
Mina salati.
Wá bísí lérí irun kíkí bọ́ bá kí tọ̀rọ̀ yẹn tán má jẹ́ náfìlà náà tún gbẹ̀yìn.
Wọ́tẹ̀sí Mina salati.
Mina sọ̀láàtì. Bọ́ bá yẹn náfìlà tòru tán tó máa yẹn tọ̀sán.
Mina salati.
Bọ́ bá yẹn bẹ́ẹ̀.
Wọ́tẹ̀síbí.
Má jẹ́ tẹ̀sùbá òkú lọ́wọ́ rẹ̀. N tá fi máa pẹ̀lẹ́ rírì oṣù yìí nù wọ́tẹ̀sí bíhì.
Wọ́tẹ̀síbí.
Bọ́ọ̀ bá máa ń tó wí máa ṣe subhanallahi.
Wọ́tẹ̀síbí.
Bọ́ọ̀ bá máa ń tó wí máa ṣe alhamdulillahi.
Wọ́tẹ̀síbí. Wàtíláwàtìlẹ̀ Qur'an.
Wá jẹ́ ìmọ̀tò alukurani rẹ̀ máa jọ pọ̀ nínú oṣù yìí. Asadọ́sì.